Said if all platform comes together to support, then it means we still coming back to deliver. I don't know if we can all deliver to Olori Ebi or anyone. Okay.
We'll get back to them.
Mama, mama, mama,
Mama will
This life, this life.
Grandma, ẹ fún mi ní nọ́mbà yìí.
Okay.
May his gentle soul rest in peace.
Now we are connecting the account number to the mom. We will roll it now.
May his gentle soul rest in peace.
Account number, account number, anything.
All right.
Ah, ó lágbára o, ó lágbára o. Èèyàn kan ló papòdà lórí ọ̀rọ̀ wípé à ń wá justice fún Mohbad yìí, because I heard wípé ó dàbí pé orí life ló wà.
Ti fẹ́ gba account
Sẹ́ni máa send ẹ̀.
Ẹ gbà kẹ́ keep ẹ, Mama T, ẹ gbà kẹ́ keep ẹ.
Màá send ẹ̀ sí olórí ẹbí. I will send it.
Yes.
Mama T, ẹ change ẹ̀ sí audio, ẹ gbé kúrò ní kámẹ́rà.
So seeing is believing. It's all right, Mama T, ẹ get ẹ kẹ́ send ẹ sí wa. It's all right.
Sílẹ̀ sọ màmá máa pè é lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
So, irú stop the crying emoji, please. I will mute you, please. Ẹ má yẹ kó affect the life tá à ń ṣe yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Disturbing TikTok.
Mo
Two children.
They are here.
Mo fẹ́ fi àsìkò yìí rọ everybody pé kẹ́ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ yìí. Nǹkan tí agbára wa bá ká.
She is pregnant. She is pregnant.
At the moment, this is the second wife, she is pregnant.
Ẹ jọ kéèyàn kan bá wa screen record o, ẹ jẹ́ bá wa screen record o.
Please, we want everything to go smoothly. Let's help this family. They need our help now.
Okay ma, wọ́n gbọ́ yín mà, màmá wà bí mà, ṣẹbẹ́ bá màmá sọ̀rọ̀, wọ́n wà bí mà, ṣẹbẹ́ bá màmá
A máa mú dání, àwọn everybody máa ní lọ́wọ́. Tó bá tó rẹ̀ lé tó bá ti
Wọ́n ń gbọ́ yín. Ẹ àwọn náà wà lọ́ọ̀kan yẹn. Ẹ bá mi ẹ gbé sójú màmá. Màmá ló wà lọ́ọ̀kan yẹn.
Ẹ máa sọ̀rọ̀. Ẹ máa bí wọ́n ní ìgbésẹ̀ bẹ̀rẹ̀.
Ṣé wọn ò gbọ́ mi ni? Ẹ má jẹ ẹ má ké, ẹ má ké, màmá, ẹ má ké.
Wọ́n máa wọ tọ́jú àwọn
Àti ìyàwó eléyìí, ọwọ́ ẹ̀ ní bó wà lórí òun ni mo mí. Òun ni ẹ bá mi ṣe pẹ̀lú àwọn ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ méjì, ìyàwó kan wà ní oyún mà.
Eléyìí wà nù, ìyàwó yìí wà nù oyún. Àǹtí, kí lorúkọ yín?
Ẹgbọ́n, kíláàsì wo làwọn ọmọ yẹn wà?
Ẹ́ Ọmọ What class are you there?
Class wo lè wà? What class are you? Primary five.
Basic five.
Are you?
Primary five.
Basic one.
Basic one.
Basic one, primary five and basic one.
Ẹ jẹ́ tí bá mi mú ìwé kan sí wọ́n.
Ẹ ọmọ kéékèèké ni wọ́n máa
A máa kọ́ gbogbo la máa ní, everybody ló máa ní lọ́wọ́, even wọ́n máa ní lọ́wọ́. Ẹ máa ní lọ́wọ́, máa send it sí mi. Fẹ́ snap ẹ̀, snap ẹ̀.
Wọ́n kí wọ́n láwọn ọmọ báwọn ṣe máa kí.
Mo kí wọn, mo kí wọn, ẹ rántí ní
Ọlá Ọlọ́run kí yín o, ọlá Ọlọ́run kí yín o.
Owó ni kókó. Please, can I have that?
No problem. Ṣo fẹ́ lo omi tó wà ẹ́?
Mo fẹ́ pè fún wọn kó máa gbọ́ ní láì.
Ẹ jẹ́ ká gbé account number wọn yẹn lójú wọn bí so kò ní sí partial lẹ́yìn.
Nǹkan tí mo sọ náà. Account number 18
18
73 48 44 92. Access Bank. Again, 18 43 48 44 92.
Name.
Access Bank.
Name.
Alakọ Mariam Okiki.
Mariam.
Okiki.
Òkìkí.
Aluko Mariam Òkìkí.
Aluko Mariam àbí Mariam?
Ṣé you lele ṣé you lele?
Aluko Mariam Òkìkí. Aluko.
Aluko.
Aluko Mariam Òkìkí.
Òkìkí.
Access Bank, 1873484492.
Access Bank, Aluko Mariam Okiki. That's the account number. That's the account number.
That is the account number. Ṣé wọ́n Sister Tẹ́lí, ṣé account number yẹn hàn?
The deceased mom account number. That's the deceased mom account number.
No one tomorrow.
Mo rí mà.
Okay.
That is the mom account number.
That is the mother's account number.
1873484492. Access Bank, Aluko Mariam Okiki.
Wọ́n ń pè láti ọ̀dọ̀ àwọn màmá TikTok àbí ìyàwó ẹ̀. Why can't you bẹ́ẹ̀ ṣe máa ń ṣe kẹ́ gather owó kẹ̀dẹ̀ kó fún àwọn òbí ẹ̀? Or what do you think?
Ah, mi ò mọ bá a ṣe dé, wọn sọ fún mi pé wọ́n fẹ́ gbowó fún un tẹ́lẹ̀, mi ò mọ.
Ẹ but òun ni wọ́n ń pè, òun náà bẹ̀rẹ̀ sí ní tap ní orí comment section yìí náà. Yeah, òun ni mò ń account ni wọ́n ń ju anybody lè
48 44
Ẹyọ kan yẹn náà Nọ́mbà ìyá yẹn náà nìkan ni.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Èrò.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Èmi mọ̀ pé báwa ṣe ń ṣe lọ́dọ̀ tiwa nìyẹn, but mo ń try láti correct Leo bẹ́ẹ̀ yẹn, but kò gbà sí mi lẹ́nu, tó mi ìdẹ̀ fẹ́ mo ti bọ́ tàbẹ̀ o.
Account ló ń lọ yẹn. Ìgbà tó bá gbowó títí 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 tí wọ́n bá mú nǹkan tó fowó ṣe ń kọ́.
Nǹkan tí mo sọ, olórí ẹbí.
Lórí ẹbí, bó jẹ́ 2 million ló máa lọ. Ẹ gather, wọ́n gather ìfọlọ́ fún fáwọn òbí. Ṣebí you have representative.
Exactly, báwa ṣe máa ń ṣe nìyẹn, but ìgbà tó ti ń pè é, mo dẹ̀ wà ní live, kò sí nǹkan tí mo lè ṣe.
All right, thank you, thank you, Andy. Kí ló wí, Mama T? Wẹ́ẹ̀ sọ fún mi pé ẹ fẹ́ gbowó ẹ mọ́ àmọ́ bẹ́ẹ̀.
Mi mọ, èmi kọ́ mò ń correct Leo bẹ́ẹ̀ yẹn pé bẹ́ẹ̀ kọ́, ẹ jẹ́ ká gbà á, ká mú dání, ká send ẹ̀ sí gbogbo host, but wọ́n ń pariwo mọ́ mi pé no, kọ́ pé ní live. Mo ní ẹ gbà á, mo ti gbà á sọ́wọ́, mo ti mú account number dáwọ́, but ìgbà tó dẹ̀ ti sọ pé bóun ṣe fẹ́ ṣe é nìyẹn.
Kán lè rí nǹkan gbà lọ́wọ́ àwọn èèyàn níbi kan tó bá lọ.
Nǹkan tí èmi náà sọ nìyẹn, so that nǹkan tí mo sọ fún wọn nìyẹn, but ìgbà tí mo ti ń sọ̀rọ̀, wọ́n ní no, àfikún pè ní live, àfikún pè ní live. So bọ́dẹ̀ ṣe pé live, there is nothing I can do. Ṣe rí pé mi kọ́ mo pè, èmi ti gbà sọ́wọ́ pé màá send ẹ̀ sí yín lórí WhatsApp.
Èmi rò pé kí ní arrangement, ṣé wọ́n ti sin bọ̀bọ́ yìí ni? Ṣé wọ́n ti sin ni?
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ti sin láàárọ̀ yìí sà.
Ah.
Wọ́n ti sin láàárọ̀ yìí. Wọ́n ti sin láàárọ̀ yìí. Àwọn èèyàn ti ń send owó ń bẹ̀. Làgàtà ti send owó. Ah, àwọn people yìí, I don't understand.
Mama T, bóyá kẹ́ bá mi gbé fóònù fún Leo. Èèyàn kú ń bẹ̀ yẹn ni nàá, èwo ní gbogbo làgàtà ta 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 ta? Are they there rejoicing because of the money that is being sent or what? Èèyàn kú ń bẹ̀ yẹn ni nàá, kò ń ṣe pé bóyá wọ́n ń ṣe bẹ́ẹ̀ di àbí nǹkan kan nàá. Ah.
Ló ń bọ̀ nà.
We need assistance.
It is well, mommy.
Ìwé wà ní mọ́tò Marvel, ìwé wà ní mọ́tò, a máa kọ́ ní mọ́tò.
What do you want?
Ẹ mú náà, máa kọ́ ní mọ́tò, ìwé wà ní mọ́tò, so we can share.
Can we, I want to suggest, can we make it orderly? Lagata, Lagata, you are one of the hosts on this TikTok.
Mummy Jókè ti wá sókè yìí.
Ọ̀yà.
And I want you to lay a good foundation down.
Mama T, mute náà.
Òun náà ń fà mí báyìí pé kó fi.
I'm disturbing TikTok.
Olórí ẹbí, ẹ káàsán, mo sáré fẹ́ sọ̀rọ̀ kan ni o.
Kì í ṣe èèyàn rẹpẹrẹ ní orí TikTok.
Mr. Andy, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ má bínú sà.
Can you make it in a way that is going to befit the family that he left behind and in himself?
Mr. Andy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Andy.
Ibi tí mò ń lọ lélẹ́yìí, owó láti máa sáré dá owó, a máa kówó fún wọn.
Ẹ jẹ́ kí Andy sọ̀rọ̀.
Why can't you, hold on, Lagata, let me tell you this. Let me tell you this. Why can't you team up with Naomi? Kẹ́ dá owó jọ, ká dá owó jọ, kó lọ látòrí platform ẹ̀, bó jẹ́ 500 ni, bó jẹ́ 100 ni, bó jẹ́ 1 million ni, ẹ kéde kan máa ṣe tàtàtà. At the end of the day, gbogbo owó yẹn kò máa bọ́ sí ọwọ́ oríṣiríṣi àwọn èèyàn ni. Ṣe bó fọ́ ọmọ sílẹ̀? Ẹhẹ́n, Lagata, please. Please, Lagata, I want you to do something now.
Iye tí Iye tí each platform bá lè donate.
Please.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ, bọ́dà láti mo máa fẹ́ sáré sọ̀rọ̀ kan.
Ẹ jọ, ẹ hold on, ẹ já yanjú, mò ń bọ̀ náà, mò ń bọ̀, ẹ hold on, ẹ ló ẹ má bínú.
Torí nǹkan tẹ̀ ń ṣe yẹn náà mo ṣe sáré gùnkè wá.
Òun náà ló tẹ́nu ọmọlógo ń sọ, ó ní kí wọ́n gba account number wọn àti phone number wọn, kí platform kọ̀ọ̀kan kan dá owó jọ, kán dẹ̀ gbé fún wọn. Bí wọ́n ṣe ń ṣe mẹ̀yẹn kò dáa, kò make sense. Nǹkan the same thing tẹ́ ń sọ náà ní tẹ́lẹ̀ ọmọlógo náà sọ lọ́hùn yẹn pé ṣé wọ́n tún retí kó kú tẹ́lẹ̀ ni? Ẹ pe àwọn tó wà ń bẹ̀ kí wọ́n bá wọn sọ̀rọ̀, kí wọ́n stop nǹkan tí wọ́n ń ṣe. Gbogbo ayé ló ń wò wá, kò dáa. Ẹ ṣe.
All right. Ó yá, mọ̀mí Jókèm, kí lẹ̀ ń sọ?
Ẹ ṣe, bọ́dà láti kọ́là, thank you. Nǹkan tí mo ṣe gòkè nìyẹn, mo ti lọ sọ́dọ̀ tẹ́ni náà kí wọ́n gba nọ́mbà ìyá disturbing, kí wọ́n gba nọ́mbà ìyá disturbing TikTok, ìyá ẹ̀ gangan, kó send nọ́mbà yẹn sí our host. Màmá yẹn nìkan la fẹ́ bá sọ̀rọ̀, àbá ẹ̀gbọ́n kankan sọ̀rọ̀, àbá ìyàwó kankan sọ̀rọ̀. Ìyá tó fi sílẹ̀ yẹn nìkan òun la fẹ́ bá sọ̀rọ̀. Nǹkan tí platform kankan máa ṣe, ìyá yẹn la fẹ́ bá deal. Àfẹ́ ìyàwó, àbúrò, ẹ̀gbọ́n, no. Nǹkan tí mo torí ẹ̀gùn kìnìyẹn, bọ̀dá láti kọ́ gba nọ́mbà ìyá yẹn kọ́ fún àwa host.
Ìyàwó àtọmọ Ẹdó ẹdó, ìyàwó àtọmọ ńkọ́? Ẹ fẹ́ bá ìyàwó àtọmọ?
Ìyàwó méjì, ìyàwó méjì ló wà ńlẹ̀, ìyàwó méjì lọ ló fẹ́, ọmọ méjì ló ti bí sílẹ̀.
Àwọn méjèèjì nìyẹn.
Ìkan wà nínú oyún. Ṣé mọ̀ pé tá a bá pe ìyá yẹn, tá a bá bá ìyá yẹn ṣe meeting pọ̀, tá a bá sọ fún ìyá yẹn pé báyìí ni kó ṣe ṣe owó tá a fẹ́ kó fún un láàárín àwọn ìyàwó méjèèjì, tó bá níṣẹ́ kó dá wọn lókòwò, èyí tó bá dẹ̀ ti níṣẹ́ kó fowó kówó business, àwọn ọmọ tó wà ńlẹ̀ ká sanwó school wọn bóyá a year or 2 years, then kí ìyá yẹn náà dẹ̀ ní nǹkan tó máa fi máa jẹun. Bẹ́ẹ̀mi ṣe fi pé ó lọ, tá a bá sọ pé a fẹ́ gba nọ́mbà ìyàwó, ṣe a fẹ́ gba ìyàwó kìíní, a fẹ́ gba ìyàwó kejì, ẹ̀gbọ́n ọkọ máa wà ń bẹ, àbúrò ọkọ, those things will just be messed. Ni mo ṣe ronú bẹ́ẹ̀ yẹn wípé ká gba tìyá ìyá bọ̀bọ̀ yẹn nìkan ṣoṣo. Tá a bá bá ìyá yẹn sọ̀rọ̀, tá a bá ṣe meeting, á sọ bí situation of things ṣe wà nígbà tọmọ ẹ wà láyé. So ìyàwó tó lóyún will be taken care of, ìyàwó tó bímọ méjì sílẹ̀ will be taken care of, àwọn ọmọ náà lè lọ sí school, that woman too will have something to fall back to. Bẹ́ẹ̀ mi ṣe rò ó nìyẹn o, pé kó má máa bọ́ sí wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ o.
Prayer, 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 please.
Èmi kàn rò bẹ́ẹ̀ ni o.
Andy, ẹ jẹ́ ó yẹ jẹ́ àgbọ̀ Andy. Andy, yeah.
Yeah, listener, bó ṣe rí nìyẹn.
Kí ló
Mo ti pé Lagata pé kí wọ́n stop nǹkan tí wọ́n ń ṣe yẹn, ó dẹ̀ ti agree pẹ̀lú mi. Nǹkan tí mọ́mí Jókèm sọ yẹn ló yẹ ká ṣe because I'm disturbing TikTok. Òun náà kò kí ń ṣe èèyàn yẹpẹrẹ lórí TikTok.
Tó bá ṣe tán, a tún máa dúpẹ́ bá a ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni.
Oh yes.
No, lórí ẹbí sà.
Kò tẹ̀ bàtà àríwọ́dì ẹ̀.
Thank you, Jesus.
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí rẹ̀ ti mú.
Ṣe thank you. Now, nǹkan tó yẹ ká ṣe nìyẹn. Ẹ̀yin host, gbogbo yín, ẹ jọ máa ṣe meeting pẹ̀lú ìyá yẹn. A ti gbọ́ pé ìyàwó méjì ló fẹ́, ẹyọ kan wà nínú oyún, ó lọ́mọ méjì. Báwo la ṣe lè sanwó school wọn fọ́dún 2 àbọ̀dún 3? Ṣe understand? Báwo náà ṣe lè dá wọn lókòwò? Because tí ẹ bá wo TikTok, ó dàbọ̀ òun gangan ni backbone family ẹ̀, òun náà ló ń gbé wọn, but nísìn ó ti jáde láyé. Ṣe understand? Now, gbogbo èyí tí wọ́n ń ṣe fídíò kí wọ́n ń dáwó lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Account oríṣiríṣi ló máa wọlé wá left and right. Ṣe understand? We don't want this. Tó bá jẹ́ pé 500, bó jẹ́ 1 million ló fẹ́ lọ láti olórí ẹbí kó.
A dẹ̀ lè create, a dẹ̀ fẹ́ create nǹkan tó máa díjà láàárín wọn sílẹ̀.
That is it. Ìtorí ẹ̀, ìyá yẹn la máa pè, ìyá yẹn la máa pè. Tó bá ti pè ìyá yẹn, tó bá ti bá sọ̀rọ̀, ìyá á sọ fún wa pé nǹkan báyìí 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 ni. Ok, iye báyìí, gbogbo èèyàn á mọ̀ pé iye báyìí ló lọ. Wọ́n á dẹ̀ wọ́n á dá wọn lóko, wọ́n á ṣe. That is it. Ṣe understand? Èmi ò like pé kí wọ́n kàn máa dáwó ẹ̀yà account ya ẹ máa sọ. Mo ti sọ, I don't like it. Kó lọ látòrí each platform, kò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo fẹ́ contribute nìyẹn.
Alright, gbàjẹ́.
Ẹ jọ sà.
Ẹ káàsán.
Ẹ ra sà, olórí ẹbí. Mo ní a tún ti bẹ̀rẹ̀ sí ní fi emotion sí o, bá ṣe ṣe látòrí bàbá Mohbad. A mọ̀ pé ìyá ní right lórí ọmọ. A wá mọ̀ pé ẹni tí marry, ó tún ti ní ọmọ. Wọ́n tún ti bẹ̀rẹ̀ pé ìbà ìyá ni kó máa bá sọ̀rọ̀. What about the wife, the wives and the children? Bẹ́ẹ̀ ṣe bí daddy Andy yẹn ṣe sọ, they should gather the money together, bóyá kó wá pín in three different places. Ká má sọ pé ìyá ó ti ní ìyá, ìgbà tó ti ní ìyá, ó ti ní ìyàwó, ó ti ní ọmọ, everybody ló ní say lórí ẹ̀.
Kọ́ má tún fi emotion sí, kọ́ má tún lọ kó gbẹ fún ìyá o, kọ́ má tún ti di bàbá Mohbad o. Ẹ ṣé sà.
Yeah, ẹ káàsán, Mr. Lati.
Ẹ káàsán.
Yeah, ẹ ṣe. Orúkọ tèmi ní Imagination. Ẹ jọ, mo kọ́ appreciate yín pé ẹ gbé mi sókè. Ṣe rí, opinion tèmi máa different sí nǹkan táwọn èèyàn ń sọ, in the sense that pé nígbà tí olóògbé ti kú, good, mi èmi ò mi dispute pé kọ́ máa take care of ìyá. Next of kin, ọkọ, ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ni. Ṣáde ìyá tẹ̀yìn sọ yẹn gọgọgọgọ pé kọ́ lọ kọ́ àwọn ní kọ́ mú wá, kọ́ kówó fún. Ah, ogun èmi ilẹ̀ fẹ́ dá sílẹ̀. It's very easy for us láti relate pẹ̀lú ìyàwó kìíní, ìyàwó kejì. So àwọn tó organize nǹkan yẹn ló mọ̀ pé nǹkan báyìí la fẹ́ push sọ́dọ̀ àwọn eléyìí, nǹkan báyìí la fẹ́ push sọ́dọ̀ àwọn eléyìí. So my giving mama pé mama ní kó lọ máa settle àwọn ìyàwó yẹn is going to be a tug of war. Another war ló máa dá sílẹ̀. Ẹ tó understand? Èèyàn tó níyàwó tó àti ìyàwó ẹ̀ jọ ń gbé, tọ́jọ́ ń jẹ, tọ́jọ́ ń mu, tí nǹkan báyìí dẹ̀ ṣẹlẹ̀, ìyá lọ́mọ nǹkan tí àwọn ọmọ wọn fẹ́, àwọn lọ́mọ nǹkan tí ọmọ need láti ṣe ní àsìkò tó yẹ. So ẹ má ẹ̀ka pave àwọn ìyàwó yẹn sẹ́yìn rárá rárá. They are the first person, the first next of kin to see to, because wọn ò ní fìyà jẹ ọmọ tó bí. Èyí tó dẹ̀ lóyún sínú kẹrì kò ní fìyà jẹ oyún inú ẹ̀. Èyí àwọn ìyàwó yẹn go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 , àwọn ọlọ́jọ́ ń sùn, tọ́jọ́ ń jí. So ẹ ká gbàgbé anything wọ́n sì wọ́n relate mọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí olóògbé. I don't dispute if the mother is going to be taken care of, but the first person to see to is the wife and the children, to my own opinion, sir.
Báyìí.
Ẹ jọ, èmi náà ní
Ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ kí n sáré sọ opinion tèmi náà. Ẹ jọ, ẹ má bínú.
Hold on.
Sọ́nà mẹ́ta.
Ẹ
Ṣe understand? Mo ní ká kọ́kọ́ mọ iye tó ti wọnú account yẹn. Ẹ máa gbọ́, ká kọ́kọ́ mọ iye tó ti wọnú account yẹn báyìí ná. So any other money tán bá dá, kó kó everything papọ̀, kó dẹ̀ pín sọ́nà mẹ́ta bí lady tó bọ́lẹ̀ yẹn ṣe sọ. The first wife, second wife àti ìyá, ó dà kó máa wà okay bẹ́ẹ̀ yẹn. That's the best way.
All right.
Ṣe understand?
All right.
A lè sọ pé ìyá, ìyá, ìyá nìkan torí àwọn ọmọ kéékèèké yẹn. Ṣe ó ti yé yín?
All right. Ìyá Prince.
Okay, Prince, oya.
Hold on, ẹ jẹ́ n sáré gbé call àmọ́ mi Adéwùnmí. Hello.
Ẹ ló bẹ̀rẹ̀ láti.
Ẹ káàsán ma.
Yes, ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀ sà.
All right.
Yes, sir. Ẹ mò ń gbọ́ gbogbo ẹ̀. So nǹkan tí mi máa suggest a máa ṣe ni sà ni pé tá a bá máa ṣe anything, a lè jẹ́ pé ìyá yẹn nìkan. Ìyàwó méjèèjì láti wà lórí ìjókòó pẹ̀lú ìyá yẹn. So a máa lè bá wọn sọ̀rọ̀. Nǹkan tó bá fẹ́, they will decide. So wọ́n láti wà papọ̀ pẹ̀lú màmá yẹn tó bá máa bá wọn sọ̀rọ̀.
Wọ́n wà papọ̀ báyìí.
Ẹ but ṣe ń sìn the tension is just too much. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn ó ti pọ̀ jù. So but di àwọn ọmọ yẹn náà, ìyẹn ò ṣe problem sá máa sọ yẹn. Ṣé yẹn sọ?
All right.
So all right sir.
Ẹ ṣé gan ma.
Yes, nǹkan tí mò ń sọ lọ ni pé, ṣe rí the solution, nǹkan tí ó wà ńlẹ̀ ni pé all platforms tó bá wà involved, owó tán bá donate, each platform tán bá donate, wọ́n á wá kó papọ̀ as one. Ṣé ti understand? Tó bá jẹ́ 3 million ní owó yẹn jẹ́, mo kàn ń ṣe example ni o, 3 million yẹn, ẹ máa ṣá sí mẹ́ta.
Minute detail will help. The smallest will help. And what we have, hello, wo dada, everything that has been analyzed on social media that are damning evidence. That is why the public are hungry, thinking that because you've discussed it on TikTok, the police should see it or they should act on it. I'm going to disappoint you guys. Some of these things, police wọn rí èyí tó bá dẹ̀ máa rí náà. Don't forget that why this platform is saying A, another analyst, they are saying B, this one is saying D, and then they will look at which platform is reliable to even believe. But if there is a particular legal structure that can look at all the evidences flying on different platforms and pick the ones they would have to use, like what we expect from the legal team tó wà pẹ̀lú bàbá, ẹ rí i pé àti tó wá látọwọ́ tiwa àti tó send sí bàbá, none of them is being put to use.
Because if they put it to use, there is no way the police will say, even tó bá ti tí police ò bá fẹ́ ṣe, tó bá gather gbogbo ẹ̀ lọ sí court to me, that the court should compel the police to act on all those evidence. They will. And that is where we are going now, because we now know clearly that we don't have to rely on any legal team, anything, or wait for any coroner. And some of you, you were thinking that, oh, all these things are meant to be taken to coroner, that we don't need the police because they brainwashed all of you to think that the police are not working. But trust me, tí police kọ, and that's what I keep saying. Tẹ bá bẹ̀rẹ̀ gbogbo story tẹ mú wa látọ́ mú wa láti bẹ̀rẹ̀ náà nìyẹn. Àwọn lọ sí police station yẹn kan, àwọn gbókù lọ́bẹ̀, wọn dá wọn lóhùn, and that is the end of it. No, èmi tí mi kì í ṣe family Mohbad, I wrote to Panti. I was in contact with Panti. I was in contact with Lagos State Police Commissioner. And the moment I realized that that division, that command is not doing the right thing, I went to the higher echelon. I went up and I was getting results. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, it is still the pressure from zone 2 that pushed Wunmi out. It is the pressure from zone 2 that made us know that there's anybody Zomo. It is pressure from zone 2 that made this guy, King White, to be facing charges. It is pressure from zone 2 that is making charges coming up to say, okay, let us round up the coroner inquest, let us charge these people to court before they ká mọ́ bẹ́ẹ̀. Àwọn tó fẹ́ ká kí case yẹn ká mọ́ díẹ̀, wọ́n mọra wọn. Tó fi tètè yanjú wọn pé ẹ máa lọ. But no problem. Èmi ò lè máa bẹ̀rù irú àwọn yẹn if they have a hand in what by Mohbad. If anybody try to play hanky panky and try, it's because they can say we have limited information or evidence against them, so we can't no problem. The evidence that will make you go back to say, ah, sorry, we told you you don't have a case to answer then. You really have a serious case is coming by the special grace of God. Whoever it is, if truly there is an industry God that sanction the final deleting of Mohbad, we will know very soon. But I know certainly that deleting Mohbad happened in his house, before the wife, before the brother, before the friends. And these are the same set of people that push themselves up there and say they are Mohbad's blood. They are no longer his blood. The public are now Mohbad's blood. So that one, if we pursue that holistically with the police and government, when I say police, I never mean Panti. When I say police, I am not saying Panti or Lagos State Command now. It's very obvious. And it's because I have been able to write to them. I have met with them. We have taken protests to them. We have done this with them. We have given them long rope. And they are still trying to show to the whole world. So it is time for us to now scream to the entire nation that this is what Lagos State Police Command and Panti is doing. Under the IG. Maybe it is the IG that gave them the instruction. We don't know. Maybe the IG is actually aiding and abetting them to support murderers. We don't know. But have we complained to the IG the way we should complain? Let's complain to him and see what him as a father is doing. We don't know what the governor of Lagos State is doing yet. Let's complain to the higher authority. Let them see and say, is this what you are doing with the position given to you by the public? This is to look at all this evidence, over 40 substantial evidence, documentary evidence, direct and indirect confession. And the ones that are even very easy to bring, and to cover it. And you are telling the public, kí lẹ̀ ń rò pé ń lò fún, ṣé ẹ rò pé agbára yín ká public ni? Do you think the public are so daft that you can use that kind of, you can continue to cover up and the public will keep quiet because ẹ̀ ń ṣoògùn? Ẹ̀ ń ṣoògùn, àbẹ̀rẹ̀ pé torí ẹ̀ wá position kan. It is wrong. Pharaoh himself thought the children of Israel would never go away. Pharaoh thought they would never be free. Gbàgbára yẹn ti pọ̀ jù. Kò mọ̀ pé that is the end. Èmi dẹ̀ ń pa lówe fún wọn pé tẹ́ ẹ̀ bá fẹ́ parun papọ̀, ẹ kúrò díẹ̀, ẹ kúrò díẹ̀. Èèyàn mélòó lẹ fẹ́ pa? Sẹ́yìn gan náà ò lè padà kú? Ṣé ẹ̀ ní padà kú? Do you have power? Ẹ ní agbára tọ́lọ́run ní ni.
Whatever the case may be, we would have to come out seriously, and the public will now need to be united and let us come out. One single every protest will bring an end to this. But before then, we would have to do the right thing. We would have to do the right thing and don't back up. Because if we as members of the public, citizens of Nigeria, and we continue to be scared, àwọn fẹ́ ká máa bẹ̀rù gbogbo àwọn nǹkan báyìí. Tá a bá ti ń bẹ̀rù gbogbo nǹkan báyìí, ah, níbi tá à ń lọ as a country, kò ń ṣe Mohbad ní orí justice, ẹ̀yin gangan lẹ́ẹ̀ ní kò sí future kankan fún wa. And this is how you continue to mortgage your future because of èmi ẹ rí pé no be only talk lèmi ṣe, I put up action. Ẹ wo láti December 3rd, tell me a day that I didn't show up in this matter. Tell me a day, just mention a day that I didn't show up, online or offline. Tell me a day. I have written to the governor, to the commissioner and attorney general of the state. I have written to the AIG. I have written to the DCP party. I have written to the commissioner of police. I have written to the Lakashigbe. I have written to Amedu. I have gone to all the places you think I need to go to. And none of them came so easy. They always come with, "Ah, don't go there. There is threats. There is this." I can't even count how many times I've been to Zone 2. All the way from Abeokuta. Nígbà tí kan máa sọ yẹn ní à Yomi yẹn ti ra mọ́tò síbi kan gbé. Mo wá ẹ pé ṣé bẹ́ẹ̀ lọ́la yí ẹ ṣe wá ṣámálámálá tó? Ṣé torí pé mi ò tó lo mọ́tò rẹ̀ àbí mi ì tí lo mọ́tò rẹ̀ àbí mi ò tó àbí ṣé torí mo dẹ̀ wá fíra mi lẹ̀ mo ṣe just mo kọ̀ wáyé pé you guys don't understand. Tàbá ti ń pé méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, public ni wá. The worst they can do, wọ́n ṣe lágbára tó, kọ́ máa bọ́ sí kọ̀rọ̀ pé kí la lè ṣe, because they know what they are doing is not according to the law. They know certainly the only way they can silence people like us is to commit crime with the position they are and stain their hands. So kẹwàá wo gbogbo orin yẹn, kéèyàn kan máa wò mí pé kán lè mọ̀ pé mo wà determined, mo ti kọ̀rọ̀ sólódì. Gbogbo time jẹ́ kí n lọ fi ṣé kí n ṣe ló máa ṣe nǹkan tí máa ṣe, even fíìmù ara mi gan mi ò ṣe. Àwọn abàdé stage, kéèyàn kọ́ pé ẹ jẹ́ ká fẹ́ nǹkan sí ẹ, máa threaten wọn, ẹ máa sá kúrò lọ́la àṣọ àní òjọ́ òjọ́. We are not backing down, because the reason why this was like this was because they actually gave money to some people to come and create division on TikTok, so that the moment there is division on TikTok, to actually go offline, ẹnu yóò lè kú. It's only me that they try to destroy tí mi ò gbà ló jẹ́ kí n kó carry progress, because ẹni tó fẹ́ lọ sọ̀rọ̀ lọ́la àbí tó fẹ́ lọ ṣe nǹkan lọ́la, wọ́n ti create àwọn tó wà lórí social media, ẹ gba information lẹ́nu ẹ̀ ká ètò ìṣe kí ni ká bẹ̀rẹ̀ sí ń pariwo. Tó bá lóun fẹ́ lọ ṣe nǹkan, wọ́n máa pariwo. That's why you see them, they will say ó lọ sí kinní kan, ẹ wọ́n wá fault ńbẹ̀, ó ṣe gbá kan, kí ni kò ṣe lè dáadáa, eléyìí ló yẹ kó ṣe, kò ṣe kinní kan. They will be looking for fault so that when you are discouraged or they destroy them. Ṣé wọ́n gbówó rẹ̀ tó ń ṣe ni Yomi Fabiyi olè, wọ́n pín gbogbo ẹ̀, wọ́n sanwó fáwọn tó máa sanwó fún. Ó yá, àwọn boys kan wà, wọ́n ń kó fún wọn ní pé ó yá, ẹ lọ́ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ sí Yomi Fabiyi. Mo pàdé mi nu wọn lójú níta gangan, mi tẹ̀síwájú pé mo rí wọn, wọ́n tún kí mi. Ah, mo gbé iṣẹ́ lè wà náà àwọn tó ń sọ ni wọ́n tó ń ṣàlẹ̀ jẹ lẹ́yìn àwọn tí máa wò pé ó ṣe show, àwọn máa tọ́ra àwọn ṣe show fún Yomi Fabiyi. Èmi kọ́ lẹ ṣe show fún, òkú ọ̀run lẹ ṣe show fún, Mohbad lẹ ṣe show fún, kẹlẹ́jọ́ máa rán èmi ṣe show fẹ́mi tẹ́mi ń jagun. I'm a justice fighter. Èèyàn wa lóun ṣe show fún Yomi Fabiyi. Èmi mo kọ́ báyìí pé I cannot leave TikTok because it's a rallying point. There is no other place you can get credible information, get like minds. But it's not an easy task. Before we get to this stage, I know who you should listen to, who you should avoid. Kò ṣe wọ́n kéde. Even èyí tá a bá dé last stage yìí gan, mo tún rọ́wọ́ táwọn èèyàn kan yọ. Mo tún báyìí pé wow. So there are still remnants of these double agents. The few progress I achieved was those progress that I don't need to come public to say I need money for this or discuss with any other person. Mo dey achieve progress. Èyí tí bá ti bẹ́yàn kan sọ àbí méjì sọ báyìí, wàhálà ti dé.
Gbogbo wọn, wọ́n ń show pé they are a voice, they are a voice, so that they can come and engage them and give them money to get information, to thwart and divert the whole stuff. Kéèyàn kan wọ́n mi sísùn kó I would derive a serious pleasure that justice came by standing by the public, not kéèyàn máa ní òun wá owó dọ̀tí, owó ẹ̀jẹ̀ yẹn lè máa wá kiri bí tí mo dé yẹn kọ́. Èmi tí mo I had opportunity to travel out 20 years ago, mi tí lórúkọ kò sí ọ̀kan. Mo ní I believe in the Nigerian project and I will come back. Lára àwọn ọ̀gá mi nu fíìmù gbà yẹn, Alhaji Yinka Quadri, ní Yomi, ó lọ London rí, ìlú òyìnbó là ń sọ, àwa ti lọ bẹ̀ ṣáájú ẹ̀. You don't have anything here, and if you go, I said, "Sir, I believe you. I will take your advice. I will do this, I will do that, but trust me, I believe in the Nigerian project and I know whatever I see in London, I will still come back." He said, "Okay, if you take that instruction to me and to lọ, maybe it will help your resolve to maintain what you want to come and do and believe in Nigeria." And I went.